Ẹ máa tẹ̀ fọ́. Ẹ ra mọ́ mi. Yes ma. Ẹ jẹ́ ń gbé fèsì kí mọ̀ ìbàdí mọ̀ pẹ́ tẹ̀wé láwọn ìjìwọ̀ jímọ̀ o. Ẹ ra.
Lálàájà.
Ẹ wo.
Ẹ káre, ẹ kú sọ.
Ah, màmá, ẹ̀yin náà wá látòrò. Ẹ mọ̀ ẹ kàn sí àìní mo dẹ̀ kí pẹ́ kújọ́ mẹ́ta.
Ó wà ń bẹ. Èmi kọ́. Mo ní tíjà Jímọ̀ ni màmá máa wà, alájà máa wọ Jímọ̀. Ó wà ń bẹ. Wo báyìí.
Mọ ẹ jẹ́ kí n fídíò rẹ̀. Mo fẹ́ mọ iye àwọn tí màmí ó dúpẹ́ lọ́wọ́ wọn ni. Gọ́ ìwọ kẹ́ra tó má waste kámẹ́rà mi. Mo fẹ́ ọ̀ rí. Ẹ bá bínú. Ẹ̀hẹ́. Ìyá tó gbọ́ ọmọkùnrin, ọmọ àbúrò mi, ọba ọlọmọ alájà, ọba jẹ, ọba jẹ. Èmi àtẹwà nù ẹgbẹ́ ni. Àlẹ́ mi àti òsínú ẹgbẹ́ kọ́ fi ń gbẹ́kun lé mojú wa iná ló ṣe nílà bọ́ọ̀tì ẹ̀gbẹ́kun lé mọ́ èmi àti òsínú ẹgbẹ́. Ẹ̀yà. Àbí mọ́ mi jẹ. Mo fídíò yìí dára kí mọ̀ mi bàrẹ̀ mọ̀ pé ẹ ta ló kù tí mi ò tí ì gbé o. Ẹ jẹ́ kí mọ̀ mi mọ àwọn tí ò dúpẹ́ lọ́wọ́ wọn o. Ẹ̀hẹ́, mọ́ mi ò dúpẹ́ lọ́wọ́ yín pẹ́ wá.
Èmi náà yà fọ́tò lórí ọjọ́ mi, ọjọ́ rẹ̀ yàmí ò mú kẹ̀kẹ́ yàmí dáadáa.
Ẹdú ẹ̀yà fọ́tò, fídíò lèmi tẹ̀ ẹjọ́ ẹ̀yà fọ́tò, ẹdú ẹdú. Àìjọ lọ ní.
Bẹ́ẹ̀ni mo ti yà, mo ti yà. Ẹ ṣeun wa. Ẹ ṣeun. Ẹ ọ̀kárí ọmọ mi.
Ẹjẹ́ ìyàwó bẹ́ẹ̀ ni wà láì wà láì. Ayé yà wá báyìí.
Ẹ ra mi mọ́ mi.
Nílùú ọ̀hún àdàbà.
Chairman àbí rep? Ṣé wọ́n ní kí rep máa ṣe kàn?
Kò ní ìtumọ̀. Ẹ̀yin náà lẹ́rìí máa ta káńkù fún àǹkà. Wọ́n wá yẹ kó ti mọ́ wọn lára. Àyà àgbàlagbà.
Tí fóònù ẹ̀ bá da tó bá rí kọ́dọ̀ ẹ̀ máa gbà máa dà sórí.
Ṣe sùúrù, wọ́n gbọ́ ọmọ alájà kọ́. Ìyá báyìí sá, ẹ jó dáadáa o. Tí n bá yẹ upload kìíní, tẹ́ ẹ bá yẹ wò dáadáa. Yes, ma.
Ẹ kú oríire. Ẹ kú àlá.
Padà wá bá mi pé.
Rí yín.
Adúpẹ́ o, àmọ́ lóore o, ayọ̀lẹ́ ti gbà o. Yes ma. Sọ̀rí akótán.
Mo rí yín kó tán. Yes ma. Dáadáa ni ma. Yes ma. Àbí kí màmí lo paracetamol lálẹ́? Jẹ́ mú sí yẹ dáadáa. Yes ma.
Mo bá láfa.
Ọba tí ò jẹ́ kí káàbà owó, ọmọ jẹ́ owó lulẹ̀ bí ògiri. Mama jẹ́ owó lulẹ̀ bí ògiri. Ọba tí ò jẹ́ kí káàbà owó, ọmọ jẹ́ owó lulẹ̀ bí ògiri.
Fún mi lákàtà ẹbẹ ó jẹ́ bí 5,000.
Ǹjẹ́ yóò lè sàṣà látù? Ǹjẹ́ yóò lè sàṣà látù? Sàṣà látù. Ǹjẹ́ yóò lè sàṣìkiri? Sàṣàlátù fẹ́ráyé ká gbọ́. Aláwùmọ̀ sọ́lí, sọ́lí aláwọ̀ wá sáyé ìbàdàtì lórí Muhammad la ilaha illallah. Wàhálà, ẹ̀kọ́ lóhùn tóbi, ọ̀kan lolúwa, àràmọ́nù, àràìmù, àlìmọ́lìkù, àlìkùdùsù, àsàlámù, àlìmùtàkàbírù, ìwàhálà, àsàsàlátù, àsàsíkiri, wàhálà.
Bàtà mi nì, ìbẹ́ kí ẹ tẹ̀ mọ́ mi lọ́sẹ̀. Rọ́bùnà aláàlá. Alárọ̀bùnà aláàlá.
Bónágbà. Bí ọ.
Ẹ ra sà.
Àsàlátù fọ́sí alẹ́ o.
Ọlọ́run ò jẹ́ kí irú ayọ̀ báyìí jẹ́ kó kárí. Inú àsìkò tá a wà yìí, Ọlọ́run ò kọ́sà ìsàánú tiwa náà. Wọ́n sì lé wọ̀ wọn náà. Wọ́n wá bẹ̀rẹ̀ lórí ìyá wa tí wọ́n ti mákàdé àti gbogbo ẹ̀yin ìyá wa tẹ́ ẹ ti lọ. Ọlọ́run ò mọ̀ sí lẹ́ẹ̀kan fún yín. Ọlá ìyá Nábì wa Muhammad. Àwa bí Ọlọ́run, Ọlọ́run jẹ́ kó kà wá náà o. Ibi ayọ̀ tiwa náà, Ọlọ́run má jẹ́ ó fò wá. Ọlá bísímì dákun wọn náà dà níyẹn tó fẹ́ wájú Ọlọ́run.
Mọ́mí ó yẹ kúrò lóòrùn.
Ibi oore lèyẹn tí tọrọ oore. Ìwọ náà dà níyàn tiẹ̀ náà. Ọ̀dà bisimilahi rahman rahim. Gbogbo àwọn ọmọ náà tí wọ́n wá ṣùgbà yín látòrí aláàjì wa Abdul Hakim. Ó fi wá dórí àfáà wa Kamarudin. Àfáà wa Dáúdà ó fi wá kárí gbogbo iye wọn. Ọlọ́run ò mọ̀pẹ́ nìkankan ló kù. Ájà wa Kìfáyàtù, ájà wa Rámọ́tàláì, ájà wa Halima. Ó fi kárí gbogbo wọn. Ọlọ́run ò mọ́sẹ̀ ìfirẹ́ kárí wa. Bisimilahi rahman rahim. Inna masala Isa kama masala.